Gbajúgbajà wòlíì alásọtẹ́lẹ̀ ni tí ó jẹ́ olùdarí àti olùdásílẹ̀ ìjọ INRI Evangelical Spiritual Church tó wà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀, ó mà ti fi ọgbọ́n ó ti fi fún gbajúgbajà pásítọ̀ àti alákòóso àgbà ìjọ Rìdíìmù, ìyẹn The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè. Ó mà ti fún un lésì ọ̀rọ̀ tí bàbá náà tó sọ, èyí tọ́pọ̀ èèyàn rí gẹ́gẹ́ bíi pé Pásítọ̀ Adébóyè ó fi Primate Elijah Ayọ̀délé ó fi ń ṣe ẹlẹ́yà, tó sì jẹ́ pé Primate Ayọ̀délé náà ó ti ṣe ìkìlọ̀ fún Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè. Ẹ rántí pé lọ́sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ẹni ariwo mà sọ lórí ẹ̀rọ ayélujára nígbà táwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ni máa fi Primate Elijah Ayọ̀délé tó bẹ̀rẹ̀ sí ni máa fi bàbá náà ṣe ẹlẹ́yà nítorí àsọtẹ́lẹ̀ tí wọ́n ló sọ lórí ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn Super Eagles. Ẹ rántí wípé nínú kí ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ African Cup of Nations kó tó bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè Morocco, ẹni Primate Ayọ̀délé ló ti sọ àsọtẹ́lẹ̀ tó gba akọ́nimọ̀ọ́gbá, ìyẹn kóòṣì ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles Eric Chelle nímọ̀ràn pé bó bá fẹ́ ṣàṣeyọrí, kó má jẹ́ kí Adémọ́lá Lookman tó jẹ́ gbajúmọ̀ agbábọ́ọ̀lù Super Eagles kó má ṣe lò ó nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Ṣùgbọ́n tó jẹ́ pé níbi ìdíje náà, Adémọ́lá Lookman tó ní ká má lò ó ló ń gba Super Eagles sílẹ̀, òun ló sì ń ṣe dáadáa jù ní gbogbo àwọn agbábọ́ọ̀lù, èyí tó jẹ́ káwọn èèyàn máa fi bàbá náà ṣe ẹlẹ́yà ìpè àsọtẹ́lẹ̀ èké ló ń sọ. Ṣùgbọ́n Primate Ayọ̀délé ti ṣàlàyé ara ẹ̀ o. Ó ní àwọn èèyàn ló ṣe àsọtẹ́lẹ̀ òun gbọ́, ó lóun ò sọ bẹ́ẹ̀. Ó ní tóun sọ ni pé tí ìdíje náà yóò fi parí ní Lookman ò ní ràn wọ́n lọ́wọ́, kì í ṣe ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan àbí méjì àbí mẹ́ta lòun sọ. Ó sì ní káwọn èèyàn kan ní sùúrù kí ìdíje náà kó fi parí, bóyá wọn ò rí bóyá àsọtẹ́lẹ̀ òun wá sí ìmúṣẹ tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣá o, nítorí eléyìí ni Pásítọ̀ Adébóyè ló fi sọ̀rọ̀ tó jẹ́ kó dìímọ̀ wípé òun gbọ́ tí wòlíì kan ní Adémọ́lá Lookman ò ní ṣe dáadáa. Ó ní nígbà tó ń gbọ́ òun ń ṣe lòun rẹ́rìn-ín. Ó nígbà tásọtẹ́lẹ̀ náà tí ò wá sí ìmúṣẹ tí Lookman tó jẹ́ pé òun ló tún gba ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀, Pásítọ̀ Adébóyè ní níṣe lòun kàn rẹ́rìn-ín, tí ó sì lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àsọtẹ́lẹ̀ náà ó lulẹ̀. Ó wá gba àwọn èèyàn nímọ̀ràn láti ṣọ́ra fún àwọn wòlíì èké tí wọ́n fi àsọtẹ́lẹ̀ tó fi ń tan àwọn èèyàn jẹ. Bó tilẹ̀ jẹ́ pé Pásítọ̀ Adébóyè ò dárúkọ Primate Elijah Ayọ̀délé, ṣùgbọ́n tí ó gbé èèyàn tí wọ́n mọ̀ pé òun ló ń báwí nítorí pé òun nìkan náà ló sọ àsọtẹ́lẹ̀ lórí Adémọ́lá Lookman. Ṣáà nínú fọ́nrán fídíò kan tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rí ni ló ti dàbí pé Primate Elijah Ayọ̀délé ló ń fún Pásítọ̀ Adébóyè lésì nígbà tí bàbá náà jẹ́ kó di mọ̀ pé kí àwọn tó bá jẹ́ pásítọ̀ tó jẹ́ pé ẹ̀kọ́ Bíbélì nìkan ni iṣẹ́ wọn kán kọjú mọ́ o, kán má ṣe dá sí iṣẹ́ wòlíì nítorí pé àwọn làwọn jẹ́ wòlíì, àwọn pásítọ̀ sì lè mọ iṣẹ́ wòlíì nítorí pé ìyàtọ̀ wà láàrin pásítọ̀ àti wòlíì, tó sì ní kí pásítọ̀ náà kó lọ kọjú mọ́ iṣẹ́ pásítọ̀ ẹ̀ nítorí pé kò mọ nǹkan kan nípa àsọtẹ́lẹ̀ tàbí bíi pé Olúwa ń fi hàn yàn nítorí pé iṣẹ́ àwọn wòlíì ni. Bó tilẹ̀ jẹ́ pé Primate Elijah Ayọ̀délé náà kò dárúkọ Pásítọ̀ Adébóyè, ṣùgbọ́n tí àwọn èèyàn mọ̀ pé Pásítọ̀ Adébóyè ló ń bá wí nítorí pé pásítọ̀ ni bàbá náà, kò sì mọ̀ nípa iṣẹ́ wòlíì lóòótọ́.